Ń darí ìwádìí tí òun ṣe pẹ̀lú ìròyìn tó tó òun lọ́wọ́, òun ni wípé àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn ikọ̀ ajínigbé Boko Haram tí wọ́n jí gbé lọ ní ilé ẹ̀kọ́ tó ti ń kọ́ nípa ìmọ̀ sáyẹ́ǹsì tó jẹ́ ti girama tó wà ní Kankara, 337, 333 ní gbogbo wọn, kì í ṣe 10 eléyìí tí àwọn kan tí wọ́n ń gbé ìròyìn fasta fosto káàkiri o. Nígbà tí ọmọ wa tẹ̀ wájú, èyí gómìnà ìpínlẹ̀ Katsina, oníṣẹ́ eré iye gbogbo àwọn akẹ́kọ̀ọ́ pátápátá tó ń bẹ ní ilé ẹ̀kọ́ ọ̀hún, 800 òun ni ó dín ẹyọ kan, òun ni gbogbo wọn o, 839 òun ni gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó ń bẹ ní ilé ẹ̀kọ́ ọ̀hún pátápátá. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe iye àkọsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tó ṣàwárí wọn ní ilé ẹ̀kọ́ ọ̀hún, òun ni wọ́n gbé ìròyìn ọ̀hún jáde. Gómìnà ìpínlẹ̀ Katsina tẹ̀ wájú, ó ní kí àwọn èèyàn kí wọ́n jọ̀wọ́ jàre, gbogbo àwọn olólùfẹ́ àwọn ọmọ yìí tòun ti àwọn olùgbé ní ìpínlẹ̀ Katsina pátápátá, kí wọ́n má sùn, bẹ́ẹ̀ kí wọ́n máa fi àdúrà ran ìjọba ìpínlẹ̀ Katsina tòun ti iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ àti iléeṣẹ́ ọmọ ogun orí òfurufú tòun ti àwọn agbófinró lọ́wọ́. Wọn ní kí lọ̀rọ̀ ọ̀hún kí ló jáde sí òun ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí látọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún ikọ̀ ọ̀hún, Àódùmákin, níbẹ̀ ló ti ṣe é lálàyé wípé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, tí ikú bá ń gba ojúgbà ẹni, òwe ńlá òun ló ń pa á fún ni, látàrí ìkọlù lọ́tún, ìjínigbé lọ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà tí wọn ò sì rí nǹkan kan ṣe sí i. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, nǹkan ìtìjú gbà òun ló yẹ kó jẹ́ fún àwọn adarí eléyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ẹgbẹ́ òṣèlú ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP láti ẹnu ẹni tí í ṣe alukoro tòun ti ìkéde ìpolongo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, Kọ́lá Ọlọ́gbẹ́dìyàn, níbẹ̀ lòun náà ti sọ òkú ọ̀rọ̀ oníṣẹ́ eré ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari lákòótá wàyé, ó mà tiẹ̀ wá lágbára tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ní ṣèbí ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ gan, èyí ní ọjọ́ Ẹtì Friday tó kọjá yìí, Buhari wà ní ìpínlẹ̀ Katsina nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀. Wọ́n ní nǹkan ìtìjú bẹ̀ gbá òun ni wá ní pé Buhari ò lè lọ síbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ láti lè lọ bá àwọn èèyàn ìpínlẹ̀ Katsina kẹ́dùn níbi tí ìṣẹ̀lẹ̀ láabi yìí tó ti ṣẹlẹ̀. Buhari wá ń pàṣẹ wípé àwọn kan láti iléeṣẹ́ ààrẹ nílùú Àbújá òun ni kí wọ́n lọ ṣe àyẹ̀wò fínífíní sí ibi tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún tó ti ṣẹlẹ̀. Kọ́lá Ọlọ́gbọ́ndìyàn ní nǹkan ìtìjú gbà òun ní ìwà tí ẹgbẹ́ parọ́ fáwọn èèyàn, ẹ sòótọ́, ẹ wọ́nà bí ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ń wò pẹ́pẹ́ lákòótá wà yìí yóò ṣe dúró re. Ìròyìn yẹn pọ̀, ìwé ìròyìn Nigeria Tribune tòun ti ìwé ìròyìn Punch ló fi ìròyìn ọ̀hún lélẹ̀.
Lórí ìròyìn tó fara pẹ́ ìròyìn yẹn náà, ẹ jẹ́ kí n lọ sójú ìwé kẹwàá ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ó ti sọ pé Buhari kò ní ìgboyà láti kojú gbogbo ọ̀rọ̀ ààbò tó wà ní Nàìjíríà. Gẹ́gẹ́ bá a ti rí, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, òun náà ló sọ̀rọ̀ lánàá. Ó ní ààrẹ Muhammadu Buhari, ó ní kò ní ìgboyà tuntun láti kojú ọ̀rọ̀ ààbò eléyìí tó jẹ́ ìpèníjà fórílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó níṣẹ́ rí aṣíwájú òun náà ní ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí, torí pé a ò ní aṣíwájú rẹ̀ o, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn òun náà nìṣòro Nàìjíríà bí kò ń ṣe ọ̀rọ̀ aṣíwájú rere. Ààrẹ Gani Adams òun náà ló sọ̀rọ̀ yìí ní kété eléyìí tí wọ́n ta àmì òróró sí i lórí láti fi joyè àpọ́sítù inú ìjọ kan, ìyẹn ní ìpínlẹ̀ Èkó. Adams òun náà ló wá bẹnu àtẹ́lu ààrẹ Muhammadu Buhari lórí bí ọ̀rọ̀ ààbò Nàìjíríà bó ṣe rí lákòókò yìí, nígbà tó ń sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ kan eléyìí tí wọ́n ìròyìn Vanguard tí wọ́n sọ pé wọ́n jẹ́ 600 níye, 600, bí wọ́n ṣe jí wọn gbé ìyẹn ní ìpínlẹ̀ Katsina. Òun náà ló wá sọ wípé ìjínigbé lákòókò yìí ó ti ṣe àfihàn ẹ̀ ní gbangba kedere o, wípé ààrẹ Muhammadu Buhari ọ̀rọ̀ ò tiẹ̀ yé mọ́ lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní bá a bá wò dáadáa, ó ní gbogbo èèyàn ló tó bá ní àròjinlẹ̀ á mọ̀ pé Buhari ò ní ìgboyà tó tó o láti kojú ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ká tún wá gbé ìyẹn tì sẹ́gbẹ́ kan, ó ní ẹjẹ́ àwò lọ́jọ́ wo lè yàn jáde ní Nàìjíríà tó máa wá sọ pé ẹ̀mí òun dè, bóun ṣe ń jáde yìí òun á padà sílé láyọ̀. Ó ní irọ́ ni o, ó lọ́pọ̀lọpọ̀ èèyàn ní àyà wọn ń já láti máa jáde lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí. Ó wá ní àtúwá ń sọ yẹn, à ń ní ká ṣe àtúntò Nàìjíríà kí gbogbo nǹkan lọ bó ti yẹ kó lọ. Àwọn kan wá ń sọ pé rárá o, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìṣòro tí Nàìjíríà ní, aṣíwájú tó dá la ò ní, àwọn ọmọ ẹ̀yìn pàápàá ó wà lọ́wọ́ tiwa náà. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú ìwé kẹwàá ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Dòdòmídòmí, ìjẹ́ ìrẹ́mọ̀ wípé ìmọ̀ràn bú òun ni Buhari tẹ́tí sí Ní òfin yọjú sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà nígbà tí wọ́n ránṣẹ́ pé.
Òkúkú ń jẹ́ mi ò N ò tí ì mọ̀.
Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, Afẹ́ Babalọ́lá òun ló sọ òkú ọ̀rọ̀ yìí ní ojú ewé kẹjọ ìwé ìròyìn Nigeria Tribune. Ó yẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga fáfitì tó gbajúgbajà ní orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tá a mọ̀ sí Afẹ́ Babalọ́lá University, olùdásílẹ̀ rẹ̀ tí í ṣe Ààrẹ Afẹ́ Babalọ́lá, òun ló ti tutọ́ òkè tó fojú gbà á lánàá òde yìí nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ wípé ó jẹ́ nǹkan tó gbomi lójú ẹni wípé látàrí bí ẹ̀ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà ṣe mẹ́hẹ̀ tó láàkó tá a wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà tí í ṣe ilẹ̀ bàbá wa, Ààrẹ Muhammadu Buhari tó ń kọ́ wàá sòdí lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló tún wá kọ̀ láti yọjú Nàìjíríà tó ń wọ̀ pẹ́pẹ́wú bí iná ọba eléyìí tí ò dúró re. Ààrẹ tí wọ́n gbọ́ ọjọ́ Ẹtì Friday tó tún kọjá yìí bákan náà, òun làwọn ikọ̀ agbésùmọ̀mí yìí ló tún yabo ilé ẹ̀kọ́ kan. Ajínigbé lọ́tún, ìdẹ́mi ẹni légbodò lọ́sì, òun ló ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, wọn ò wá fọwọ́ lẹ́rọ́, bẹ́ẹ̀ ni wọn ò sùn, tí wọ́n sì wòye pé ìgbésẹ̀ kan gbòógì tí àwọn lè gbé láti lè fi wọ́nà àbáyọ tí ẹ̀ka ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣòjòjò láàkó yìí, òun ni láti ránṣẹ́ pé Ààrẹ Muhammadu Buhari kó sì wá fikùn lukùn pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n nǹkan tó bani lọ́kàn jẹ́ ni pé àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn ni wọ́n gba Buhari nímọ̀ràn pé kó má yọjú sí ilé ìgbìmọ̀ aṣòfin o. Bẹ́ẹ̀ àwọn kan tó jẹ́ kàrìnkàrìn ní ẹgbẹ́ òṣèlú APC yìí bákan náà tí ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà ò fi bẹ́ẹ̀ jẹ́ lógún bí kò ṣe tiwa ìmọ̀tara ẹni nìkan, òun ni wọ́n gba Buhari nímọ̀ràn wípé kó má yọjú sílé ìgbìmọ̀ aṣòfin eléyìí tí wọ́n ránṣẹ́ pé. Ìròyìn ọ̀hún tẹ̀ wájú o látẹnu Ààrẹ Afẹ́ Babalọ́lá wípé tí ààrẹ bá ń tẹ̀ wájú pẹ̀lú ìwà eléyìí tó kù díẹ̀ káàtó yìí, àfàìmọ̀ kí ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà yìí kó má máa ewé kẹjọ ìwé ìròyìn Nigeria Tribune.
Ojú ìwé kẹfà ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ìròyìn eléyìí náà ò dùn mọ́ nínú pínpín. Gẹ́gẹ́ bá a ti rí agbọ́pọ̀ wọn ọmọ lẹ́kọ̀ọ́rẹ́ méjì kan, wọ́n ti jí wọn gbé o. Bákan náà, olóyè ẹgbẹ́ òṣèlú PDP kan, wọ́n gbẹ̀mí lára rẹ̀. Bákan náà, ẹ̀ṣọ́ aláàbò kan, wọ́n pa òun náà nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ti rí agbọ́ pé ìbẹ̀rù bojo òun náà ló gorí ẹ̀mí àwọn èèyàn, ìyẹn lópin ọ̀sẹ̀ tá a lò tọ́ yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ti rí pé ọ̀gbẹ́ni kan tó jẹ́ kan pàtàkì inú àwọn olóyè ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀mọ̀wé Fatai Abọ́rọ̀dé, òun náà ló jẹ́ pé wọ́n gbẹ̀mí lára rẹ̀, ìyẹn nílùú Gàngán níjọba ìbílẹ̀ Ìbàràpá, àríwá Ìbàràpá nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àwọn darandaran òun náà ló gbẹ̀mí lára bàbá yìí Abọ́rọ̀dé, eléyìí tó ti fìgbà kan jẹ́ adíjedupò inú ẹgbẹ́ òṣèlú Accord, ìyẹn níbi ìdìbò ọdún 2015 tá a ṣe. Òun náà ló jẹ́ pé inú oko rẹ̀ eléyìí tó wà ní abúlé Apọ́dún, ìyẹn ní Ìgàngán, ibẹ̀ náà ni wọ́n ti gbẹ̀mí rẹ̀. Abọ́rọ̀dé tó jẹ́ pé òun náà ni ọ̀gá iléeṣẹ́ kan, òun la gbọ́ wípé wọ́n pa o ní kété tó kúrò nínú oko rẹ̀ ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́. Òun àti ẹni tó jẹ́ máníjà rẹ̀ náà ni wọ́n wà lórí ọ̀kadà kó tó di pé wọ́n ṣàgbákò ikú eléyìí tó gbẹ̀mí lára rẹ̀. A gbọ́ wípé máníjà rẹ̀ tí wọn ò kórú lọ́dún 2015 tó fẹ́ ṣojú agbègbè ìdìbò àríwá Ìbàràpá. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé Ọ̀mọ̀wé Abọ́rọ̀dé òun náà ló jẹ́ pé àwọn darandaran náà, òun náà ló jẹ́ pé bí wọ́n ti ká mọ́ ìṣe ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣá wọ́n ṣá títí tó jẹ́ pé ńgbà tí wọ́n rí i pé ó dàbí pé ẹ̀mí fẹ́ bọ́ lára rẹ̀, òun náà ni wọ́n bá fẹsẹ̀ fẹ́. Àwọn gbọ́ pé àwọn aláàánú kan ni wọ́n sáré gbé dìgbàdìgbà ibi tí wọ́n ti ń gbé lọ sílé ìwòsàn kan tó wà nílùú Gbọ́ra. Òun náà ló jẹ́ pé ó ti gbẹ̀mí mì ní agbègbè Tápà sí Ayétẹ̀, òun náà la gbọ́ pé ó gbẹ̀mí mì. Bákan náà, ọjọ́ kejì lẹ́yìn tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òun náà la tún gbọ́.
Ní ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM eléyìí tá a fìkàlẹ̀ sí ìlú Abẹ́òkúta. Gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ tún lè máa wò wá rekete ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa. Kìkìdá kẹ́ lọ sórí Facebook, kẹ́ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lè máa wò wá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó rekete, ẹ tún má gbàgbé láti máa sí ẹ máa sí ẹ lógúnlógún, ẹ sí ẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ káwọn èèyàn tún mọ bí nǹkan ṣe dé dúró lákòótá wà yìí. Níṣẹ́ lẹ́yìn máa wo Mr Quality tòun ti àyìn láì gbà á ní apá sí ẹ. Bẹ́ẹ̀ bá ṣe ń wò, ẹ máa like ẹ, ẹ tún máa fi èròǹgbà yẹn, ẹ máa fi ṣọwọ́ síbẹ̀. Ìròyìn eléyìí tí ọ̀pẹ́ tún súnkàn tèmi ó tún dádọ̀ balẹ̀ lápàdọ̀ tèmi bí tí sì máa ti pàtẹ ẹ̀bọ̀ lára, òun ló ń sọ̀rọ̀ pẹ̀lú ohùn kíkankíkan, pẹ̀lú ìkorò ojú korò ojú tó kí pọ́pọ́ bí ìsàlẹ̀ jọ̀lọ́ọ̀fù tó ń jáde wá látọ̀dọ̀ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, NUP, níbi tí wọ́n ti ń léhùn sọ̀rọ̀ wípé tá a bẹ́ẹ̀ gbọ́, tá a bẹ́ẹ̀ rí yín tẹ́ ẹ tọwọ́ bọ àpò ìsùnwọ̀n wa, tẹ́ ẹ lọ yá owó ń bẹ̀, á jẹ́ kí gbogbo nǹkan pakasọ ní àwọn ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. We will make every state ungovernable if governors borrow our fund. English pensioners òun ló ń sọ bẹ́ẹ̀. Ó yẹ wá nǹkan fìdílé. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun ni wọ́n ti ń ṣe ìkìlọ̀ lákòótá wà yìí o, wípé èyí ló jẹyọ níbi àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ti ẹlẹ́ẹ̀kọkàndínlógún rú ẹ̀, eléyìí tó wáyé ní àgbáríjọpọ̀ ní olúùlú lẹ́wà Àbújá, níbi tí wọ́n ti ń ṣe lálàyé wípé àwọn ti hú gbọ́ wípé àwọn gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá a ti rí Malam Nasir El-Rufai, wípé ó ti fẹ́ yá owó kan eléyìí tí ṣe tírílíọ̀nù lọ́nà 17, àbàtẹ̀ ₦17 trillion nínú àpò ìsùnwọ̀n eléyìí tó ní í ṣe pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, àwọn gómìnà gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà, wọ́n tún ti ń gbà á lérò láti tọwọ́ bọ inú àpò ìsùnwọ̀n ti àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí láti bu owó tùlù kan bẹ̀ fi gbọ́ bùkátà ní àwọn ìpínlẹ̀ wọn. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà wá ṣèkìlọ̀, wọ́n ní tí wọ́n bá fi dẹ́rú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láṣà, àjẹpẹ́ kí wọ́n máa múra lẹ̀ láti rí pípọ́n ojú àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ látẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí, Abel Afọláyan, níbi tó ti ń ṣe ìkìlọ̀ wípé tí àwọn gómìnà ló tún wá ń gbà á lérò láti tọwọ́ bọ ìpè sùn eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí láti tún bu owó ń bẹ̀ yáwó fi gbọ́ bùkátà, wọ́n ní kí wọ́n má dẹ́rù ẹ̀ láṣà. Tí wọ́n bá dẹ́rù ẹ̀ láṣà, kí wọ́n máa múra lẹ̀ fún ìwọ́de ìfẹ̀hónú amílẹ̀tìtì lórílẹ̀‐èdè Nàìjíríà ni o. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, gbogbo ẹ̀ka ìṣèjọba lórílẹ̀‐èdè yìí pátápátá làwọn ò jẹ́ kí nǹkan pakasọ́ ń bẹ̀ tí wọ́n bá fi lè dẹ́rù ẹ̀ láṣà. Ojú ewé 5 ìwé ìròyìn Nàìjíríà.
Yìí ibẹ̀ láti ìròyìn eléyìí tó ti tẹ̀ mẹ́nu wípé ó kéré jù 18 inú àwọn ọ̀gágun ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àyẹ̀wò ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ní COVID-19. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé kò kéré ní 18 inú àwọn tí wọ́n jẹ́ ọ̀gágun ọmọ ogun orí ilẹ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ní àyẹ̀wò ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti ní kòkòrò àrùn tá a mọ̀ sí COVID-19. Gẹ́gẹ́ bí ìkan nínú wọn, gẹ́gẹ́ bó ṣe sọ tí gbogbo èèyàn gbọ́, a gbọ́ wípé àwọn ọ̀gágun tí wọ́n ní kòkòrò àrùn yìí, òun náà ló jẹ́ pé wọ́n ti ní ìbáṣepọ̀ àti ìfararora pẹ̀lú ọ̀gá ológun kan, ìyẹn Major General Olú Ìrèfín, eléyìí tó jẹ́ pé ó gbẹ́mìí mì látàrí ọ̀rọ̀ COVID-19 yẹn lọ́sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ eléyìí tó sọ, oníṣẹ́ rí àwọn ọ̀gá àgbà inú iṣẹ́ ológun eléyìí tó jẹ́ pé wọ́n lọ síbi àpérò kan eléyìí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún tó jẹ́ ti ọdún 2020, ìyẹn fún àwọn tí wọ́n jẹ́ ọ̀gágun eléyìí tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo wọn pátá òun náà ló ṣeé ṣe o kí wọ́n ní ó ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ àwọn kan eléyìí tí wọ́n jẹ́ ọ̀gágun bíi tirẹ̀. Ó ní gbogbo àwọn tó ṣàbẹ̀wò dọ́dọ̀ rẹ̀, ó ní púpọ̀ nù wọn náà, òun náà làwọn náà ti ní COVID-19. Ó wá sọ̀rọ̀ pé àti àwọn tó ṣàbẹ̀wò lọ àti àwọn tó wá síbi ìpàdé àpérò eléyìí tí wọ́n ṣe náà, àtàwọn mọ̀lẹ́bí wọn àti gbogbo ẹni tó súnmọ́ wọn tí wọ́n jọ ń gbé pátápátá, ó ní gbogbo wọn pátá ni wọ́n ti sọ fún kí wọ́n lọ fira wọn pamọ́ náà kí wọ́n lè mọ gbogbo bí tí kinní ọ̀hún ibi tó sì kù sí láwùjọ o. Àwa gbọ́ wípé akọ̀wé àgbà ìyẹn síjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, Boss Mustapha, òun náà ti kéde o ipò òun ti lọ fi ara òun pamọ́ náà torí ìbẹ̀rùbojo lórí ọ̀rọ̀ COVID-19 ni. Mustapha náà ló sọ̀rọ̀ ìjáde fúnra rẹ̀ lánàá nígbà tó ń báwọn èèyàn sọ̀rọ̀ inú àtẹ̀jáde kan. Ó ní ṣe rí èmi àtìyàwó mi o, àwa méjèèjì a ò tí ì ní, ṣùgbọ́n torí ká má lè ní kó dẹ̀ dá wa lójú pé a ò tí ì ní, a ti lọ fira wa pamọ́ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, ó ní mo fẹ́ fi yé gbogbo èèyàn nílùú wípé látọjọ́ Sátidé èmi àtìyàwó mi a ti wà níbi ìfipamọ́ olórí ọ̀rọ̀ COVID-19. Ó ní bó tiẹ̀ jẹ́ pé a ò tí ì rí àpẹẹrẹ rẹ̀ lára wa, ó ní ṣùgbọ́n a fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn ká mọ̀ wípé ṣe rí gbogbo ń bọ̀ ń bọ̀, ó gbogbo ara lèèyàn mú tó. Ó láwọn èèyàn tó súnmọ́ wa kan tá a jọ ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ pọ̀ níbi tá à ń gbé, ó ní púpọ̀ nù wọn ni wọ́n ti rí COVID-19. Ọ̀rọ̀ COVID-19 ó ti kọjá àbọ̀ rí nǹkan ní Nàìjíríà lákòókò yìí, kíní ọ̀hún tó ti fẹ́ padà, ó ti fẹ́ padà dé o. Fún díẹ̀ yìí kóníkálukú ó ṣọ́ra. Ojú ìwé 29 ìwé ìròyìn Vanguard ló wà lójúmọ́ àárọ̀ yìí.
Dòdòmídòmí látàrí ọ̀rọ̀ COVID-19 corona lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí, ẹ jẹ́ ń tara ṣàṣà lọ sí ìpínlẹ̀ Èkó Látọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, wọn ní láàkọ́tà wàyí, Babájídé Sanwó-Olú náà ti ń gbádùn díẹ̀díẹ̀ látàrí ìròyìn kan tó gbé e jáde ní nǹkan ọjọ́ bíi mélòó pé amúgbálẹ́gbẹ̀ẹ́ Babájídé Sanwó-Olú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, òun ló ti fara kááṣá àjàkálẹ̀ àrùn COVID-19. Wọ́n lè yí gan ló ta bàbá ǹdí kan pé họ́wù, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ńlá ló máa ń pa á fún ni. Irúfẹ́ ẹni tó ní kòrónà yìí tí sì í ṣe wọléwọ̀de mi, amúgbálẹ́gbẹ̀ẹ́ mi gan mà ní àfàìmọ̀ kíkiní yìí má ti máa tawọ́ sí àwọn náà. Wọ́n lè yí gan ló ṣokùnfà tí Babájídé Sanwó-Olú tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkó tí àwọn náà fi gba ibùdó ìṣera ẹni lọ́jọ́ sí isolation center tí wọ́n fi gbàbẹ̀ lọ́pẹ́, ẹ dákun, ẹ máa tọ́jú mi o. Sọ̀rọ̀ nígbà tí àwọn oníròyìn tí wọ́n tàkúrọ̀sọ béèrè sí pé a gbọ́ pé gómìnà ti wà ní ibùdó ìṣura ẹni lọ́jọ́sí, bó o lára Sanwó-Olú báyìí, ṣé Sanwó-Olú ti ń gbádùn, ṣé bàbá ò ní kòrónà? Nígbà ní ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ẹ̀ka ètò ìlera ní ìpínlẹ̀ Èkó ló ti wá ṣe é lálàyé. Wọ́n ní èsì àyẹ̀wò eléyìí tí Babájídé Sanwó-Olú tó ṣe, ó fìdí ẹ̀ múlẹ̀ o wípé kò ní kòrónà, ṣùgbọ́n ní ibùdó ìṣera ẹni lọ́jọ́sí eléyìí tí Sanwó-Olú tó wà láàkó tá a wà yìí láti máa gba ìtọ́jú kan tàbí méjì lórí àti lè dènà èyíkéyìí àìsàn tó lè wọlé sí bàbá yìí lára, wọn ló ti ń gbádùn pé láìpẹ́ láì jìnnà òun ni gómìnà náà Babájídé Sanwó-Olú yóò tún padà sọ́fíìsì láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ ìlú eléyìí tó gbé dání. Sanwó-Olú ò ní kòrónà, bẹ́ẹ̀ ló ti ń gbádùn níbi tó ti ń gba ìtọ́jú. Alákòóso fétò ìlera ní ìpínlẹ̀ Èkó òun ló sọ bẹ́ẹ̀.
Ìwé ìròyìn Nigeria Tribune tó jáde láàárọ̀ yìí, òun náà ló tún kú ló tún pariwo eléyìí jáde wípé ó ń bọ̀, ó ń bọ̀, gbogbo ara náà lè yàn mú tó. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn adigunjalè kan la gbọ́ pé wọ́n ti kọ̀wé sí agbègbè kan nípínlẹ̀ Ògùn wípé àwọn ń bọ̀ wá gba ẹ̀tọ́ àwọn o. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé àwọn olùgbé agbègbè Oníkòkò níjọba ìbílẹ̀ Gúúsù Abẹ́òkúta òun náà ló wípé à ń bọ̀ wá bá yín lálejò ni o. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn adigunjalè ọ̀hún òun náà ló jẹ́ pé lára ògiri àwọn ilé tí wọ́n kọ́ sí agbègbè ọ̀hún náà ni wọ́n lé àwọn ìwé yìí mọ́, níbi tí wọ́n ti ń sọ fún wọn wípé ẹ máa gbáradì ilẹ̀ dèwọ́ o, à ń bọ̀ wá gbà á ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ yín. Inú ìwé tí wọ́n kan náà, ibẹ̀ ni wọ́n tún ti kọ àwọn ọ̀rọ̀ alálàyé síbẹ̀ tí wọ́n sọ pé àwa gọ́gọ́ ládígunjalè, èmi ò sí lára wọn o. Wọ́n wá sọ̀rọ̀ jáde, wọ́n ní sẹ́ẹ̀rì afẹ́ fi àkókò yìí tó yín létí ni o wípé à ń bọ̀ wá bẹ̀ yín wò láìpẹ́ jọjọ ní agbègbè yìí o, àfẹ́ wa gba ohun tó tọ́ sí wa. Ẹ wá jáde, ẹ lọ sọ fún gbogbo láńlọ́ọ̀dù, àwọn láńlẹ́dì, gbogbo ayálégbé àti gbogbo àlejò tó bá ń bọ̀ lọ́dọ̀ yín, à ń bọ̀ láti wá gbẹ̀tọ́ tiwa náà. Ẹ ṣé púpọ̀. Àwa gbọ́ wípé àwọn èèyàn ní agbègbè Oníkòkò wọ́n ti lọ fi ọ̀rọ̀ yìí tó iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti fi tó wọn létí o wípé ẹ dẹ́kun tá a tún ríre. Wọ́n wá sọ pé bẹ́yìn ọlọ́pàá bẹ́ẹ̀ ti ń gbáradì, àwa pàápàá ti ń gbáradì lọ́dọ̀ tiwa o, torí pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò ní apá agbègbè, a ò ní fọwọ́ yẹpẹrẹ mú. Ìròyìn yẹn ó wà ní ìwé ìròyìn Nigeria Tribune, ẹ mú kẹ̀kẹ́ mẹ́.
Bí àwọn ṣe ń múra lẹ̀ láti wá sí agbègbè Oníkókò, iléeṣẹ́ ọlọ́pàá náà ti mú pa agbésùmọ̀mí tó tó 20 níye. Òun ni àwọn iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi ìbọn ló fi yọ gògóńgò wọn ní agbègbè kan tí wọ́n pè ní Askara Uba, eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ alukoro àjọ Láfíà Dóòlè, eléyìí tí í ṣe ọ̀kan gbòógì lára àwọn ikọ̀ eléyìí tó ń gbógun ti ìwà agbésùmọ̀mí ní apá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà tí í ṣe ti iléeṣẹ́ ọmọ ogun, níbẹ̀ ló ti ṣe lálàyé o látọ̀dọ̀ ọ̀gágun Àdó Isa. Níbẹ̀ ló ti jẹ́ kó dimọ̀ pé síwájú ìgbésẹ̀ eléyìí tí àwọn gbé yìí, òun ni ìròyìn kan ló ti ti àwọn létí wípé agbègbè kan tí wọ́n ń pè ní Askira Uba, eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Borno yìí bákan náà, àwọn ikọ̀ agbésùmọ̀mí wọ́n tún ń gbìdánwò láti lọ sí agbègbè yìí láti lè lọ dá wàhálà alẹ̀, bẹ́ẹ̀ kí wọ́n tún dẹ́mi àwọn èèyàn légbodò gẹ́gẹ́ bí ìṣe wọn. Wọ́n ní ìdí rèé tí àwọn fi dì hámọ́ra ogun gẹ́gẹ́ bí ọmọ ológun orí ilẹ̀ ilẹ̀ Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún eléyìí tó wáyé, 20 nínú àwọn ọmọ ikọ̀ agbésùmọ̀mí Boko Haram tó ti ní lọ́kàn láti dá wàhálà alẹ̀ ní ìpínlẹ̀ ní ọwọ́ wọn. Wọ́n ní fún ìdí èyí, àwọn fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn èèyàn ní ìpínlẹ̀ Borno àti ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀ ilẹ̀ Nàìjíríà, wípé tí wọ́n bá ń ṣèyí, ipa ò ní. Ẹ̀yẹ́ wà.
Ẹjẹ́ dẹ́ka àpolówó ọjà báńkì ń wá wọ́n sí wa ká máa bọ̀.
Dàgìrì wá, ẹ̀yin ènìyàn, ẹ wá darapọ̀ mọ́ ẹbí aláyọ̀. Ilẹ̀ tó fi ní lọ́kọ́ balẹ̀ lówó tí ò ga ní lára. Ẹbí èyí wù mí o. Olùgbọ́ mi àtàtà. Pàtàkì ọ̀rọ̀ mi sí ọ ni wípé darapọ̀ lónìí mọ́ ẹbí aláyọ̀ Raptors Family Estate kí wọn náà ó dònílẹ̀ dònílé ní ìrọ̀rùn. Raptors City FC Extension, Òṣìẹ̀lẹ̀, ₦250,000 only. ₦400,000 péré ní Evergreen ní Kọ́bápẹ́ àti Victoria Garden tí ń bẹ ní Pàkúdé Ọ̀bàdà Òkè. ₦500,000 ní High Level Lágàràwù. Àyè wà fún san díẹ̀díẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08058015535 tàbí 09047705223. Raptors Family Estate and Investment Limited wà ní Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà Road, Jíde Jones Area, Òkèléwó, Abẹ́òkúta. Ẹbí èyí wù mí o.
Àbẹ́ ti sùn ní oorun wẹ̀ nírú àkókò ìkọ́.
Ọmọ bẹ̀ẹ̀ta yé máa sùn gbà tó jẹ́.
Iná ṣe wàyọ̀ bí iná bá wọlé, òkùnkùn apárádà. T-Code Multi-Concept Limited ló ń darí T-Code Sun Power Products. 2 years warranty ń bẹ lórí rẹ̀. Inú abẹ́ mi díje ojoojúmọ́ nínà kò sóòkùnkùn mọ́. Oríṣiríṣi nǹkan ní bẹ: solar appliances, LED lightning, solar gadgets, pump controller, solar panel, batteries. Lórí gbogbo ọjà tẹ́ ẹ bá rà lọ́dọ̀ wọn, àǹfààní ìsan díẹ̀díẹ̀ ń bẹ ń bẹ. Ẹ wo ọ̀rọ̀ tó bá dáni lójú sí rírí sẹ̀rẹ̀rẹ̀ ni yóò máa lọ létí ẹni o. Ìlànà àti àjọsọ ń bẹ fún owó gbígbé sílé. Ẹ fẹ́ ra tiyín, ẹ kàn sí T-Code Multi-Concept Limited ní first floor, Dolly House, Abiola Way, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè pè 08104104212, 08104104212 tàbí 08077381106, 08077381106. T-Code Sun Power Products, inú àlùmọ́jú fún gbádùn tìmìtìmì ni o.
Gbogbo olóríire, ẹ̀yin dà? Iléeṣẹ́ IES tó kóre dé o. Ṣé pẹ́ ẹ̀ mọ̀ ni? Lẹ́ni tí ò ṣe fi wé bàǹtẹ̀. Ẹyẹ tí ó dorí kodò bí àdó tẹnu pẹ̀jẹ́. Lóṣù Dísẹ́mbà yìí, ẹ̀bùn 12 ńlá ńlá gbàkọ̀ lólóríire 12 fi ṣe ìfàjẹ́. Ṣé pẹ́ ẹ̀ mọ̀ ni? Iléeṣẹ́ IES kì í kàn fẹnu ṣe. Ẹ̀wọ̀ àwọ̀ ẹgbẹ́ wọ̀, ẹ̀yin náà yẹ̀ wò, ó jura wọn lọ. Ẹ̀bùn ńláńlá 12 lólóríire 12 fi ṣe ìfàjẹ́. Ó yẹ ẹ̀jẹ̀ àjọká ẹ̀rọ ìlọta, ọ̀kadà, ẹ̀rọ ìránṣọ, kẹ̀kẹ́ ológere, ẹ̀rọ amúnkan tuntun, 32 inches LED television, laptop, home theatre, washing machine, generator, two face burner pẹ̀lú odidi ilẹ̀ plọ̀tì kan. Ohun tẹ́ kàn máa ṣe nìyí o. Ṣe rí láti ọjọ́ 1 títí di ọjọ́ 15 oṣù December yìí, iye 20,000 naira tó bá wà nínú owó lẹ̀tẹ̀ san iye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà. Láti ọjọ́ 16 títí di ọjọ́ tó gbẹ̀yìn oṣù kejìlá yìí, iye 30,000 naira tó bá wà nínú owó lẹ̀tẹ̀ san iye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà. Ṣé pé ẹ̀ mọ̀ ní? Ilé-iṣẹ́ IAS wà káàkiri láti jẹ àǹfààní yìí. Pé 08092944848.
Bàbá Kérésì ìkànnì ọmọlúàbí Splash 106.7 FM ti dé sílùú Abẹ́òkúta pẹ̀lú òbítíbitì ẹ̀bùn fáwọn èwe láti ilẹ̀ Róòmù.
Ọdún tí mẹ́láyé ti kérésì ló yàtọ̀ ló gbádùn alárinrin.
Kí lè wá dúró dè? Gbogbo òbí àti alágbàtọ́, ẹ̀yin ilé ìjọsìn lọ́lọ́kan òjọ̀kan, ẹ̀yin ilé ẹ̀kọ́ ìjọba àti taládàáni, ẹ máa kó àwọn ọmọ Ìbò wá sílé iṣẹ́ wa láti wá wo Bàbá Kérésì pẹ̀lú ẹ̀bùn tó jojú ń gbèsè lórí 1,000 péré, ₦1,000 fọmọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lẹ́tù máa fojú rinjú pẹ̀lú àwọn agbóhùnsáfẹ́fẹ́ wa lédè Yorùbá àti lédè òyìnbó, tẹ́ ó sì máa dọ̀wẹ́kẹ̀ ya fọ́tò pẹ̀lú wọn. Dáyùwà. Bàbá Kérésì kan ní ọmọlúwàbí ti dé o. Láti aago 8 òwúrọ̀ títí di aago 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ ajé Monday sí ọjọ́ Àbámẹ́ta Sátidé lẹ́wọ̀n máa rí Bàbá Kérésì, 8 a.m. to 6 p.m. Monday to Saturday, aago 12 sí 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sunday nìkan. Bàbá Kérésì ìkànnì ọmọlúwàbí ti dé o.
Ho, ho, ho! Merry Christmas!
Ontech Event Center tó wà lẹ́gbẹ̀ẹ́ iléeṣẹ́ wa gangan ló fìkàlẹ̀ sí pẹ̀lú àwọn ohun ìṣeré bíi bouncing castle, face painting àtàwọn ẹ̀bùn tó kà sí àrà lọ́lọ́kọ̀ òjọ̀kan fáwọn èwe. Bàbá Kérésì ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM fún tọdún yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ontech Event Center kò ṣeé má wò ní fún gbogbo èwe.
Ọdún Ẹ káàbọ̀ olùkọ́.
Ẹ
Jókòó. Ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní kí kálukú yín ṣe ìwádìí lórí àwọn ilẹ̀ méjì kan. Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó ṣe ìwádìí tiẹ̀?
Èmi sà.
Èmi sà. Èmi sà.
Èmi sà.
Tósìn.
Ẹ ṣe olùkọ́. Ìwádìí mi fi hàn wípé orúkọ àwọn ilẹ̀ méjèèjì ní Greenview Garden àti Orange Value City. Ilẹ̀ iléeṣẹ́ IAS pẹ̀lú àjọṣepọ̀ ẹgbẹ́ FIBAN ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn. ₦100,000 péré ní plọ̀tì kan ní Greenview Garden, nígbà tí ìlàjì jẹ́ ₦60,000. ₦150,000 sí ní plọ̀tì kan ní Orange Value City, nígbà tí ìlàjì ẹ̀ jẹ́ ₦80,000. Bẹ́ẹ̀ ni sà, àwọn ilẹ̀ méjèèjì wà ní Randa Abẹ́òkúta, nítòsí Yewa Central College. Àyíká tó fini lọ́kàn balẹ̀ tó sì dùn ún wò ní àwọn ilẹ̀ yìí. Wàhálà ọmọ nílẹ̀ ò sì sí rárá.
Ẹ ìyẹn náà ti tó.
Kò ì tán síbẹ̀ sá o. Ẹnikẹ́ni tó bá ra plọ̀tì kan èyíkéyìí àwọn ilẹ̀ yìí lóṣù December tá a wà yìí yóò máa gba àpò ìrẹsì àti adìyẹ ńlá gbàǹkù kan.
Àló ti tó.
Lákòótán, ẹ kàn sí olú ilé ẹgbẹ́ FIBAN tó wà ní Nàwárìdí Road, Àgọ́ Ègùn, Abẹ́òkúta, tàbí kẹ́ pé 09034043447.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà Látọjú ọjà níbi tá a bá ìròyìn dé yìí, a jẹ́ pé ká wá sọ́dọ̀ ẹ̀yin aráalé.
Ẹ káàbọ̀ padà.
Ẹ jẹ́ kó ti kàn yín báyìí o.
Ẹ, ó kàn yín. Yín o.
Àwa ti mọ èyí tó kan tọ̀dọ̀ tiwa, ọ̀kẹ́yìn náà 07044001. Ẹ fi èròǹgbà yẹn, ẹ fi ṣọwọ́ síbẹ̀. Ńbẹ̀. Hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ kú ojúmọ́.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Thank you, thank you, thank you.
Check.
Àyìnlẹ́gbàá, mo kí yín.
Ẹ káàárọ̀ sà.
Honourable BJ Onífádé ló ń sọ̀rọ̀ láti Grammar School. So ìdí mo fẹ́ dá sí ni ti ibi tó ní àwọn olè kọ lẹ́tà sí ní Oníkókó nílùú Abẹ́òkúta. Ẹ jọ ẹ, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé ọ̀rọ̀ security Nàìjíríà nísìnyí ó ń ṣòjòjò díẹ̀díẹ̀. Káwọn yẹn náà kọ́ jáde, kọ́ náà ready pẹ̀lú wọn lóko sẹ́ni tó lè kojú olè kọ́ náà má yẹ ká rogun olè o. Bọ̀ káwọn náà jáde, kọ́ ní gbáradì fún wọn. Ìtọ́ máa lára àdá kó lọ ra àdá, ìtọ́ máa lọ ra anything kó lọ rà, káwọn náà máa jáde kó máa sùn ogun.
Oko Akíntúndé. Kan tí ń gbìdánwò láti tọwọ́ bọ àpò ìsúnwọ̀n ti eléyìí tí í ṣe ti àwọn òṣìṣẹ́fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní kí wọ́n má dárú ẹ̀ láṣà. Wọ́n ní ṣé àwọn eléyìí tí wọ́n ti yá, ṣé wọ́n ti dá a padà náà ni? Wọ́n ní kí wọ́n má tọwọ́ bọ àpò ìsúnwọ̀n wọn o, àìjẹ́ bẹ́ẹ̀ kí wọ́n tún fi kún un ní kó fi lè gọbọ.
Ní Katsina tí wọ́n ní àwọn kan yàwọ̀ bẹ̀ ní tọ́kàn náà kó wọn lè ẹsẹ̀ lé. Nígbà tí wọ́n mọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ní kí ààrẹ kó yọjú, bí a bá ti yọjú, tó bá ti ṣàṣà lórí ètò ààbò yẹn, ó yẹ kí nǹkan tó wáyé yẹn kó má wáyé. So òun lè fẹ́ sọ tó bá ń pe ààrẹ jọ míì ló kọ́mọ́ náà máa yọjú sí wọn, ìkàbọ̀ náà ń pè wọ́n fún tó ṣe kí nǹkan tó ṣẹlẹ̀ kó má bàa ṣẹlẹ̀. Àti pé àwọn ọlọ́pàá kan ṣèwádìí ọmọ ọlọ́mọ tó ń kó mọ́dà bíi ti ṣe kó jọ sílẹ̀ tí tó kàlọ́ lárí àràbọ̀ ẹ̀ṣẹ̀ kú ètò.
Ṣeun. Lójú òpó Facebook, Dan Olú Ọ̀nàsọ̀yà, àwọn ní pẹ̀lú gbogbo ìpani nípa ẹ̀sìn eléyìí tó ń fojoojúmọ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n ló ti pọ̀ jù, ṣùgbọ́n nǹkan táwọn fẹ́ sọ ni pé kí àwọn aṣíwájú wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n bẹ̀rù Ọlọ́run o. Our leaders should fear God. English, Dan Olú Ọ̀nàsọ̀yà lójú òpó Facebook. Àmín.
Orúkọ tó ti Dáúdà Adéníran láti Abẹ́òkúta. Lẹ́yìn tí ìfẹ́ dá síbẹ̀.
Hello.
Hello.
Odùwọlé Dáre Sẹ̀sán lójú òpó.
Ẹlòmíì wà Ẹ káàárọ̀.
Ẹnìkan ti wọlé. Hello.
Ìyẹn náà rè.
Náà tún re. Odùwọlé Dáre Sẹ̀sán lójú òpó Facebook wọ́n ní.
Kú ojúmọ́ o.
Má jẹ́ kán rí wọlé o.
Ọ̀dà.
Ọjọ́ láti ẹsẹ̀ mọ̀ ní bàjẹ́ o.
Ẹ ṣeun. Àmín. Lójú òpó Facebook, Fọlárìn Balógun Rísítọ̀ Yétúndé, àwọn ṣe é ládùúgbà fún kọ́ni ọmọlúwàbí ni o. Bẹ́ẹ̀ ni wọ́n tún gbàdúrà fáwa. Ṣe máa mú ìpè àfàìmọ̀ kó má jẹ́ yí pé a tún lu àkókò panorama mọ́ tiwa o. Ṣùgbọ́n ẹ má gbàgbé gbogbo àwọn ètò wa lọ́rọ̀ kò jọ̀kan tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láti ọmọ yín bọ̀, Ontech Event Center, eléyìí tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé kí àwọn ọmọ yín tòun tí àwọn òbítíbitì ẹ̀bùn bẹ́ẹ̀ lẹ́tùn máa bá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wa pàdé ń bẹ. Dòdòmídòmí ó wà ń bẹ lọ́rọ̀ yìí, quality èmi náà ó wà ń bẹ, gbogbo wa pátá lájọ wà ń bẹ. Ẹ mọ àjọ máa dọ̀wẹ́kẹ̀ tájọ máa mú nǹkan ni bẹ́ẹ̀ látijọ́ máa ya fọ́tò títí gbà míì.
Lọ́fẹ̀ẹ́ ni o.
Ọ̀fẹ́ ni o. Lẹ́yìn tẹ́ Tẹ́ ẹ bá ti fún bàbá kérésì lẹ́gbẹ̀rún 1, eléyìí tó fi bá yín kẹ́bùn wá, tẹ́ eré ìtẹ́ fi bá wa ya fọ́tò tájọ máa Oh my God, ẹ̀ ní sanwó torí tiyín ni.
Ọ̀fẹ́ lábàá ya fọ́tò. Ojú mi ayọ̀ ní fọ́tò yín lọ́fẹ̀ẹ́.
Ẹ jẹ́ á pàdé lórí ètò Ojú Abẹ nírọ̀lẹ́ níbi tá a tún ti.